Neil Armstrong, Buzz Aldrin àti Michael Collins wà lórí ìrìn àjò wọn lọ sórí òṣùpá ní àwọn alákòóso látòrí ilẹ̀ bá sọ fún wọn pé àwọn kẹ́fín nǹkan kan lágbègbè òṣùpá tó ṣeé ṣe kó ṣe àkóbá fún ìrìn àjò wọn. Ǹjẹ́ ohun tí wọ́n rí yìí kò ní ṣàkóbá fáwọn arìngbàlàsà, ìyẹn àwọn astronaut yìí? Ǹjẹ́ kò ní jẹ́ kí wọ́n ṣègbé sínú gbalasa òfurufú báyìí? Kí ló wá ṣẹlẹ̀? Ó yá, ẹ máa fọkàn bá mi bọ̀. Èyí ni apá kẹrin nínú àwọn fọ́nrán mi oníṣísẹ̀ntẹ̀lé tí wọ́n ń ṣàgbéyẹ̀wò ìsọ̀kalẹ̀ orí òṣùpá, ìyẹn moon landing. Ohun tó wá kéré jù tẹ̀lé ṣe láti jẹ́ káwọn èèyàn wá rí fọ́nrán yìí náà ni pé kẹ́ ẹ fẹ́ràn rẹ̀ kẹ́ tó máa lọ. Bẹ́ẹ̀ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ fẹ́ kíṣẹ́ ìwádìí yìí tètè tẹ̀síwájú náà ni. Bẹ́yìn bá wá tí ì rí apá kìíní, tẹ̀ tí ì rí apá kejì àtapá kẹta, àwọn odù fáwọn fọ́nrán wọ̀nyí ní ṣísẹ̀ntẹ̀lé ní #075 #075, #082 #082 àti #083 #083. Bódù yóò bá ṣiṣẹ́, ẹ lọ sí Google, kẹ́ wá tẹ Science in Yorùbá tondo orígi ọ̀pá lọ tao, ẹ tẹ̀ ẹ́ síbẹ̀, yóò gbé yín lọ síbi táwọn fọ́nrán yìí wà. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé ẹ lè máa gba àwọn fọ́nrán mi alálàyé tuntun nínú àpò àtẹ̀jíṣẹ́, ìyẹn inbox yín, ní gbogbo ìgbà tí mo bá ti gbé fọ́nrán tuntun jáde? Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ tẹ *0 ní àgà *01# sábàlá àríwísí. Tí ò bá ṣiṣẹ́, ẹ lè lọ sí Google kẹ́ wá tẹ Science in Yorùbá tondo orígi ọ̀pá lọ olóbó, yóò gbé yín lọ sójú ewé tí yóò fún yín láǹfààní láti lè máa gba àwọn fọ́nrán mi nínú àpò àtẹ̀jíṣẹ́ inbox yín. Bẹ́ẹ̀ bá gbàgbé ibi tá a dé nínú apá kẹta, ibi ìjáde Apollo 10, ìyẹn Apollo 10 mission, la bọ́rọ̀ dé nígbà náà. Ìjáde Apollo 10, ìyẹn Apollo 10, ní ìjáde tí wọ́n ṣe gbẹ̀yìn láti fi lè yẹ gbogbo àwọn ẹ̀rọ tí yóò gbé wọn lọ sórí òṣùpá, láti fi lè yẹ̀ wọ́n wò. Ohun tí jáde Apollo 10 ṣe ni pé wọ́n fò lọ síbi òṣùpá, ṣùgbọ́n wọn ò balẹ̀. Wọ́n kàn rọra lọ síbi orí ilẹ̀ òṣùpá yẹn díẹ̀ láti fi yẹ̀wò bí ẹ̀rọ yẹn ó ṣe ṣiṣẹ́. Wọ́n dẹ̀ wá padà sókè padà, wọ́n padà wá sórílẹ̀ ayé. Níbi ìjáde Apollo 11, ìyẹn Apollo 11, ni wọ́n ti wá láǹfààní láti sọ ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sórí òṣùpá. Ìgbésẹ̀ bí ìrìn àjò Apollo 11, Apollo 11, ṣe wá lọ ni mo fẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa nínú fọ́nrán yìí. Màá sì mẹ́nuba irúfẹ́ àwọn ìsọ̀kalẹ̀ òṣùpá míì náà tó wáyé lẹ́yìn Apollo 11. Lọ́jọ́ 16 oṣù keje ọdún 1969, July 20, 1969, làwọn arìngbàlàsà Apollo 11, ìyẹn Apollo 11 astronaut, bẹ̀rẹ̀ ìrìn àjò wọn lọ sórí òṣùpá. Kálàyé ìbà lè yé wa dáadáa, a máa pín ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft tó gbé wọn lọ yẹn, a máa pín sí ẹ̀ka mẹ́rin. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ka mẹ́ta gbòógì ni màá padà máa mẹ́nu bà nínú fọ́nrán yìí. Ìdí náà sì ni pé méjì nínú àwọn ẹ̀ka yẹn ni wọ́n ṣiṣẹ́ papọ̀. Ẹ̀ka kínní ni àwọn egbédẹ̀rọ tó jẹ́ pé àwọn gan ni wọ́n pọ̀ jù lára ọkọ̀ gbalasa tó ń gbé wọn lọ sínú gbalasa òfurufú yìí. Ẹ̀ka kejì ni ẹ̀ka òṣùpá tí wọ́n ń pè ní lunar module. Ẹ̀ka yìí ló wá ní àwọn ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft, tó jẹ́ pé àwọn ni wọ́n lò fún ìsọ̀kalẹ̀ orí òṣùpá. Ẹ̀ka kẹta ni ẹ̀ka apèsè iṣẹ́ tí wọ́n máa ń pè ní service module. Ẹ̀ka kẹrin ní ẹ̀ka apàṣẹ, ìyẹn command module. Fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọ́n lò nínú ìrìn àjò yìí, ẹ̀ka apàṣẹ command module àti ẹ̀ka apèsè iṣẹ́, ìyẹn service module, wọ́n jọ wà papọ̀ ní. Ìdí náà sì nìyẹn tó jẹ́ pé nínú àlàyé yìí, tí mo bá dárúkọ ẹ̀ka apàṣẹ, ìyẹn command module, ohun tí mo gbà lérò ní àkànpọ̀ ẹ̀ka apàṣẹ command module àti ẹ̀ka apèsè iṣẹ́ service module. Ó yá, ẹ wá já máa bálàyé ọ̀hún bọ̀. Nígbà tí wọ́n gbéra yẹn, egbédẹ̀rọ mẹ́ta ni wọ́n kàn papọ̀ tó di egbédẹ̀rọ ẹyọ kan. Egbédẹ̀rọ kìíní, òun ló gbé wọn kò lórí ilẹ̀. Níbi tó ti ń gbé wọn kò lórí ilẹ̀, ó ti gbé wọn dáàyè kan nínú gbalasa òfurufú, òun kàn já kúrò nítorí pé ó ti parí iṣẹ́ tiẹ̀. Egbédẹ̀rọ kejì wá gbéṣẹ́ lẹ́yìn ìgbà tí egbédẹ̀rọ kìíní ti já lọ tán. Egbédẹ̀rọ kejì yẹn, òun ló wá ń gbé wọn lọ sínú gbalasa òfurufú. Láìpẹ́, egbédẹ̀rọ kejì náà parí iṣẹ́ tiẹ̀, òun náà sì já kúrò. Egbédẹ̀rọ kẹta gangan ló wá gbé wọn wọ inú ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé. Ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé yìí làwọn olóyìnbó máa ń pè ní Earth orbit. Ibi ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé yìí ló jẹ́ pé kàkà kí nǹkan jábọ́, yóò máa rábàbà yípo ilé ayé ni, yóò máa lọ yípo ilé ayé ni. Nígbà tí wọ́n dé ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé, ẹ̀ẹ̀kan àtààbọ̀ ni wọ́n fi lọ yípo ilé ayé, tó túmọ̀ sí pé wọ́n kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́, wọ́n parí ìyípo kan, wọ́n wá lọ lẹ́ẹ̀kejì, wọ́n wá parí ìyípo yẹn, bíi àárín méjì ni wọ́n dé dúró tí wọ́n fi parí ìrábàbà tí wọ́n fẹ́ ṣe láàrin yẹn. Bíi wákàtí 2 àti 44 ìṣẹ́jú, ìyẹn 2 hours 44 minutes, ni wọ́n fi ṣe ìrábàbà yípo ilé ayé yìí. Bíi ìṣẹ́jú 12 péré ló gbà wọ́n láti kó lórí ilẹ̀ dé ibi ìrábàbà yípo ilé ayé, ìyẹn Earth orbit. Lẹ́yìn tí wọ́n ti wá parí ìrábàbà yípo ilé ayé, ìyẹn Earth orbit tí wọ́n ń ṣe yìí, ohun tó wá kù náà ni pé kí wọ́n mórí lé ọ̀nà orí òṣùpá. Kí wọ́n wá tó gbọ̀nà orí òṣùpá, ohun tí wọ́n ṣe ni pé wọ́n yọ àkànpọ̀ ẹ̀ka apàṣẹ, ìyẹn command module, àti ẹ̀ka Apèsè iṣẹ́, ìyẹn service module, wọ́n yọ wọ́n kúrò lára ẹ̀rọ yòókù. Ẹ̀rọ yìí tí wàá pín sí méjì báyìí. Lápá kan, a ní àkànpọ̀ ẹ̀ka pàṣẹ àti ẹ̀ka apèsè iṣẹ́, command module àti service module. Lápá kejì, a ní egbédẹ̀rọ kẹta, ìyẹn third stage rocket, àti ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, tí wọ́n wà papọ̀. Àkànpọ̀ ẹ̀ka pàṣẹ àti ẹ̀ka apèsè iṣẹ́ wá yíra padà, ó yípo padà, ó wá lọ ṣe pẹ̀kínpẹ̀kí pẹ̀lú àkànpọ̀ ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, àti egbédẹ̀rọ̀ kẹta, ìyẹn third stage rocket. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe pẹ̀kínpẹ̀kí tán, àkànpọ̀ ẹ̀ka pàṣẹ àti ẹ̀ka pèsè iṣẹ́ wá yọ ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, wọ́n yọ kúrò lára egbédẹ̀rọ̀ kẹta, ìyẹn bá bá tiẹ̀ lọ. Ní báyìí, ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft, tó ń gbé wọn lọ sórí òṣùpá wá jẹ́ àkànpọ̀ ẹ̀ka pàṣẹ, command module, àti ẹ̀ka pèsè iṣẹ́, ìyẹn service module, pẹ̀lú ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module. Lẹ́yìn tí wọ́n ti yọ ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module yìí kúrò tán, wọ́n wá darí ọkọ̀ gbalasa yìí, wọ́n darí rẹ̀ gba ọ̀nà orí òṣùpá. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti ibi ìrábàbà yípo ilé ayé, earth orbit, lọ sí ọ̀nà ibi òṣùpá. Ibi ìrìn àjò wọn lọ sórí òṣùpá yìí ni wọ́n wà ní àwọn aláṣẹ láti ìlú Houston nípínlẹ̀ Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà bá fi tó àwọn arìngbàlàsà yìí létí pé àwọn mà ti kẹ́fìn kankan tó wà ní agbègbè òṣùpá. Ohun tí wọ́n kẹ́fìn náà ni ẹ̀rọ gbalasa, ìyẹn lunar spacecraft, tí òun náà ń lọ sórí òṣùpá nígbà kan náà. Orílẹ̀-èdè Soviet Union tá a mọ̀ sí Russia lónìí ni wọ́n fi ẹ̀rọ gbalasa yìí ni wọ́n fi ránṣẹ́. Iṣẹ́ tí wọ́n rán ẹ̀rọ Luna 15 yìí ni láti lọ sórí òṣùpá, kó wá lọ kó yèèpẹ̀ tó wà lórí òṣùpá wá padà sórí ilẹ̀. Ẹ̀rọ yìí làwọn alákòóso rí láti ìlú Houston tó ń bà wọ́n lẹ́rù pé ṣé kò ní í ṣe ìjàmbá fún àwọn arìngbàlasa tí wọ́n wà lójú ọ̀nà tí wọ́n ń lọ sí orí òṣùpá. Ẹ̀rù tó ń bà àwọn alákòóso ní Houston náà ni pé ó ṣeé ṣe kí ẹ̀rọ gbalasa Luna 15 kó ṣe ìdíwọ́ fún ìbánisọ̀rọ̀ láàrin àwọn arìngbàlasa tí wọ́n ń lọ sórí òṣùpá àtàwọn tí wọ́n ń ṣe àkóso ìrìn àjò náà láti ìlú Houston. Wọ́n kàn sí àwọn tó ń ṣe àkóso ẹ̀rọ Luna 15 ní orílẹ̀-èdè Soviet Union, ìyẹn Russia lónìí. Wọ́n ní pé kí wọ́n fún àwọn ní ìtónilétí nípa ẹ̀rọ yìí kí wọ́n fi bá lè mọ bí wọ́n ṣe ṣe gbogbo ètò lọ́nà àti lè rí dájú pé ẹ̀rọ Luna 15, ìyẹn Luna 15, kò ṣe ìdíwọ́ fún àwọn arìngbàlasa tí wọ́n ń lọ sórí òṣùpá. Tẹ́ bá gbàgbé, mo sọ fún yín pé fàǹfà wà láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Soviet Union nígbà náà nípa pé ta lọ̀gá, èmi ò jọ́, ìwọ ò jù mí. Ohun tó jẹ́ kó orílẹ̀-èdè Soviet Union, ìyẹn Russia lónìí, fi ẹ̀rọ Luna 15 sọwọ́ sórí òṣùpá ni pé wọ́n fẹ́ fi ṣe ṣaká fún orílẹ̀-èdè Amẹ́ríkà ni, wọ́n tún fẹ́ fi àjùlọ hàn wọ́n ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ bí wọ́n ṣe rò ó. Ẹ̀rọ Luna 15 padà forí sọ́pọ́n sórí òṣùpá ni. Ẹ̀rọ yóò láǹfààní láti padà sórílẹ̀ ayé. Orí òṣùpá ló ń ṣe gbére sí, ibẹ̀ náà ni ó sì wà títí ayérayé. Ṣùgbọ́n ṣá o, orílẹ̀-èdè Soviet Union wọ́n padà fún orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìtónilétí, èyí tó ràn wọ́n lọ́wọ́ láti rí i dájú pé àwọn ọkọ̀ gbalasa òfurufú méjèèjì pé wọn ò díra wọn lọ́wọ́. Bíi wákàtí 73, 73 hours, ìyẹn bí ọjọ́ 3 ni wọ́n lò lójú ọ̀nà kí wọ́n tó dé ibi agbègbè òṣùpá. Lẹ́yìn tí wọ́n débi agbègbè òṣùpá, ohun tó kàn náà ni pé kí wọ́n bọ́ sí ojúpọ̀nà ìrábàbà yípo òṣùpá, èyí tó túmọ̀ sí pé kàkà kí wọ́n jábọ́ sí orí òṣùpá tí wọ́n bá wà níbi ojúpọ̀nà òṣùpá yẹn, wọ́n á máa lọ yípo òṣùpá ni. Lẹ́yìn tí wọ́n bọ́ síbi ojúpọ̀nà òṣùpá, ìyẹn lunar orbit, bíi wákàtí 59, ìyẹn 59 hours, tí í ṣe bí ọjọ́ 2 àtààbọ̀ ni wọ́n lò níbi ìrábàbà yípo òṣùpá. Lẹ́yìn tí wọ́n ti lò bí ọjọ́ 2 àtààbọ̀, ìyẹn 2.5 days, níbi ojúpọ̀nà ìrábàbà yípo òṣùpá, ohun tó kàn fún wọn náà ni láti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀. Ohun tí wọ́n wá ṣe ni pé Neil Armstrong àti Buzz Aldrin wọ́n bọ́ sínú ẹ̀ka òṣùpá tá a mọ̀ sí lunar module. Ìdí ni pé àwọn méjèèjì yìí nínú àwọn arìngbàlàsà mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n sọ̀kalẹ̀ sórí òṣùpá. Ẹ̀kẹta wọn tá a mọ̀ sí Michael Collins ni ó wà ní ojúpọ̀nà ìrábàbà yípo òṣùpá tí ó máa dóde wọn níbẹ̀ títí tí wọ́n fi parí nǹkan tí wọ́n bá fẹ́ ṣe lórí òṣùpá. Lẹ́yìn tí Buzz Aldrin àti Neil Armstrong ti bọ́ sínú ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, ohun tí wọ́n ṣe náà ni pé wọ́n yọ ẹ̀ka òṣùpá, lunar module, wọ́n yọ kúrò lára ẹ̀ka pàṣẹ. Ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft, méjì ló ti wá dúró sọ́tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́ ni àkànpọ̀ ẹ̀ka pàṣẹ, ìyẹn command module, àti ẹ̀ka pèsè iṣẹ́, ìyẹn service module. Ẹ̀ẹ̀kejì ni ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module. Lẹ́yìn tí Neil Armstrong àti Buzz Aldrin ti yọ ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, kúrò lára ọkọ̀ gbalasa yìí ni wọ́n wá bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti balẹ̀ sórí òṣùpá. Lẹ́yìn ìṣẹ́jú 12, Armstrong àti Aldrin gbé ẹ̀ka òṣùpá, ìyẹn.
Lunar module, wọ́n gbé sọ̀kalẹ̀ sórí òṣùpá. Lógúnjọ́ oṣù keje ọdún 1969, July 20, 1969, ni Armstrong àti Aldrin sọ̀kalẹ̀ sórí òṣùpá. Àwọn ni wọ́n sì jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn àkọ́kọ́ láti rìn lórí bọ́ọ̀lù ràbàǹdẹ̀ tá a máa ń rí lójú òfurufú wa tá a mọ̀ sí òṣùpá. Bíi 20 ní wákàtí, 21 hours, àti ìṣẹ́jú 36, ìyẹn 36 minutes, làwọn méjèèjì yìí lò lórí òṣùpá. Yàtọ̀ sí pé àwọn méjèèjì yìí rìn lórí òṣùpá, ara àwọn nǹkan míì tí wọ́n tún ṣe ni pé wọ́n bo àwọn ìyẹ̀pẹ̀ kọ̀ọ̀kan lórí òṣùpá láti gbé wọn wá padà sórílẹ̀ ayé fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí. Lẹ́yìn náà, wọ́n rí àwọn ẹ̀rọ kọ̀ọ̀kan mórí òṣùpá, wọ́n sì rí àsíá orílẹ̀-èdè Amẹ́ríkà. Nígbà tó yá, wọ́n bá ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà náà, ìyẹn ààrẹ Nixon, wọ́n bá a sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe gbogbo ohun tí wọ́n ṣe tán ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní máa gbéra padà kúrò lórí òṣùpá. Tẹ́ bá gbàgbé, mo ti sọ fún wa pé ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, ìpele méjì ló ní. Ó ní ìpele asọ̀kalẹ̀, òun ló wà nísàlẹ̀, ó sì ní ìpele àfòlókè, èyí tí wọ́n máa ń pè ní ascent stage, ìyẹn ló wà lókè. Aldrin àti Armstrong bọ́ sínú ìpele àfòlókè, ìyẹn ascent module, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fò lókè látòrí òṣùpá. Wọ́n fi ìpele asọ̀kalẹ̀, descent module, wọ́n fi ìyẹn kalẹ̀ sórí òṣùpá. Ìpele asọ̀kalẹ̀, ìyẹn descent stage, ló wá dúró fún wọn gẹ́gẹ́ bí pèpele ìfòlókè, ìyẹn launch pad. Láti orí ìpele asọ̀kalẹ̀, ìyẹn descent stage yẹn, wá ní ìpele àfòlókè, ìyẹn ascent stage, ti wá fò lókè kúrò lórí òṣùpá. Ẹ wá jẹ́ kí n dáhùn iṣẹ́ àṣetiléwá kan tí mo gbé fún yín nínú apá kẹta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo rí pé àwọn àlàyé tẹ́ mú wá ó súnmọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo rí pé ẹ gba ìdáhùn síbèrè yẹn. Ìdáhùn síbèrè náà nìyí: ìdí tí ìpele àfòlókè, ìyẹn ascent stage, tó fi lè láǹfààní láti lè fò kúrò lórí òṣùpá lọ sínú gbalasa òfurufú, tí ó sì láǹfààní láti lè ṣe bẹ́ẹ̀ lórí ilé ayé ni pé, àkọ́kọ́ náà, ipa aláàlá tó ròkè tó wà lórí òṣùpá lẹ, èyí tó túmọ̀ sí pé ipa aláàlá tó ròkè orí òṣùpá, ìyẹn gravitational force orí òṣùpá, kò tó ti èyí tó wà nílé ayé. Ìdí náà sì ni pé òṣùpá kéré jọjọ sí ilé ayé wa yìí. Ìdí kejì ni pé bó tiẹ̀ jẹ́ pé alágbálúgbá afẹ́fẹ́ ló yí ilé ayé wa po, kò sí irúfẹ́ àwọn afẹ́fẹ́ bẹ́ẹ̀ lórí òṣùpá. Ṣe mọ̀ pé afẹ́fẹ́ a máa dí ọkọ̀ lọ́wọ́ tí ò ní jẹ́ kó lè rìn dáadáa? Nígbà tí ò sáfẹ́fẹ́ lórí òṣùpá, kò sí afẹ́fẹ́ kankan tó fẹ́ dí ìpele àfòlókè yìí tó fẹ́ dí lọ́wọ́. Bíi wákàtí 3.5 ló gba Aldrin àti Armstrong láti fò nínú ẹ̀ka àfòlókè, ìyẹn ascent stage yẹn, kí wọ́n tó lọ bá àkànpọ̀ ẹ̀ka apàṣẹ, command module, àti ẹ̀ka apèsè iṣẹ́, ìyẹn service module. Lẹ́yìn tí wọ́n débi tí Michael Collins tó ti ń dúró dè wọ́n níbi ojúpọ̀nà ìrábàbà yípo òṣùpá, àwọn ẹ̀rọ méjèèjì wọ́n sopọ̀ mọ́ra wọn. Ìtumọ̀ èyí ni pé àkànpọ̀ ẹ̀ka apàṣẹ àti ẹ̀ka apèsè iṣẹ́ wọ́n so papọ̀ pọ̀ mọ́ ìpele àfòlókè. Lẹ́yìn tí ìsopọ̀ yìí ti wáyé, Buzz Aldrin àti Neil Armstrong wọ́n padà sí inú ẹ̀ka apàṣẹ, ìyẹn command module, láti lọ bá Michael Collins tó ti ń dúró dè wọ́n. Lẹ́yìn náà ni wọ́n já ìpele àfòlókè, wọ́n yàn jùnù kóun máa bá tiẹ̀ lọ, kó lọ ṣègbé sínú gbalasa òfurufú. Ohun tó wá kùn pẹ̀lú àwọn arìngbalasa yìí ni ẹ̀ka apàṣẹ, ìyẹn command module, àti ẹ̀ka apèsè iṣẹ́, ìyẹn service module. Lẹ́yìn èyí ni wọ́n bá bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti kúrò níbi ojúpọ̀nà ìrábàbà yípo òṣùpá, ìyẹn lunar orbit, kí wọ́n mórí lé agbègbè ilé ayé. Bí 60 wákàtí, ìyẹn 60 hours, ni wọ́n lò látìgbà tí wọ́n ti kúrò níbi ojúpọ̀nà ìrábàbà yípo òṣùpá, ìyẹn lunar orbit, kí wọ́n tó dé agbègbè ilé ayé. Lẹ́yìn tí wọ́n dé agbègbè ilé ayé, wọ́n kira wọn bọ ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé, ìyẹn Earth orbit. Ní kété tí wọ́n dé ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé ni wọ́n yan ẹ̀ka apèsè iṣẹ́, ìyẹn service module, ni wọ́n yan jùnù. Ohun tó wá kùn ọkùn báyìí péré ni ẹ̀ka apàṣẹ, ìyẹn command module. Ẹ̀ka apàṣẹ yìí wá bẹ̀rẹ̀ sí ní dín eré rẹ̀ kùn díẹ̀ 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 díẹ̀, ó wá ń jábọ́. Bó ṣe ń jábọ́ yìí ló wá fi padà láǹfààní láti padà lè sọ̀kalẹ̀ sórí ilẹ̀. Ibi òkun àríwá Pacific, ìyẹn Pacific Ocean, ní ẹ̀ka apàṣẹ, ìyẹn command module yìí ló balẹ̀ sí lọ́jọ́ 24 oṣù keje ọdún 1969, July 24, 1969, ni àwọn arìngbàlàsà mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n balẹ̀ padà sórí ilẹ̀. Bíi ìṣẹ́jú 15, ìyẹn 15 minutes, ló gbà wọ́n kí wọ́n tó lè padà balẹ̀ sórí ilẹ̀. Ọjọ́ 8, wákàtí 3 àti bíi ìṣẹ́jú 18, ìyẹn 8 days, 3 hours, 18 minutes, ni wọ́n lò lórí gbogbo ìrìn àjò wọn yìí. Bórílẹ̀-èdè Amẹ́ríkà ṣe fi àwọn ọmọ ẹ̀dá ènìyàn àkọ́kọ́ sọ̀kalẹ̀ sórí òṣùpá yìí ni wọ́n fi sọ fún orílẹ̀-èdè Russia, ìyẹn Soviet Union nígbà náà, pé àwọn lọ̀gá. Lẹ́yìn ìjáde Apollo 11, ìyẹn Apollo 11 mission yìí, àwọn ìjáde Apollo Bíi mẹ́fà ni wọ́n tún padà ṣe lẹ́yìn náà. Márùn-ún nínú wọn ló tún padà láǹfààní láti sọ àwọn ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sórí òṣùpá. Apollo 13, ìyẹn Apollo 13, kò láǹfààní láti sọ àwọn ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sórí òṣùpá. Ojú ọ̀nà làwọn arìngbàlàsá wà nígbà tí wọ́n ń lọ sórí òṣùpá níbi Apollo 13, ìyẹn Apollo 13, kí wọ́n tó padà látàrí ìṣeségesège àwọn ẹ̀rọ tí wọ́n ń gbé lọ. Apollo 17, ìyẹn Apollo 17, ló sọ ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sórí òṣùpá gbẹ̀yìn. Ọdún 1972, ìyẹn 1972, ni wọ́n ṣe ìjáde yìí. Níbi ìjáde tó gbẹ̀yìn, ìyẹn Apollo 17, Apollo 17 yìí, ni wọ́n ti gbé ọkọ̀ tó rìn lórí òṣùpá. Níbi àwọn ìjáde tí wọ́n ṣe lẹ́yìn ìjáde Apollo 11 yìí, wọ́n rí àwọn ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft, tí wọ́n ti gbé kalẹ̀ sọ́hùn níbi àwọn ìjáde tó ṣáájú. Ní báyìí, a ti wá ṣetán láti bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò wa nípa ìjáde Artemis kejì, èyí tí wọ́n máa ń pè ní Artemis 2 mission. Bí gbogbo nǹkan bá lọ pẹ̀lú bí wọ́n ṣe ṣètò rẹ̀, lọ́jọ́ 1 oṣù kẹrin ọdún 2026, ìyẹn April 1st, 2026 tá a wà yìí, ni wọ́n ó bẹ̀rẹ̀ ìjáde yìí. Bí wọ́n bá ṣe wá ń ṣe ìjáde yìí ni gbogbo ọjọ́ máa gbé yẹ̀wò papọ̀. Bó tiẹ̀ jẹ́ pé púpọ̀ nù wa lè má wà láyé nígbà tí wọ́n lọ sórí òṣùpá lákọ̀ọ́kọ́, orí òṣùpá tí wọ́n ń lọ nísìnyí fún wa láǹfààní láti lè máa bá wọn lọ bí wọ́n bá ṣe ń lọ. Mo lérò pé àwọn àlàyé tí mo ṣe nínú fọ́nrán yìí, mo lérò pé wọ́n yé. Bí wọn ò bá yé, ohun tó kàn náà ni pé kẹ́ béèrè béèrè kí n lè mọ irú àlàyé míì tí màá fi sínú àwọn fọ́nrán mi tó ń bọ̀. Ẹ ṣeun gan ni.